Ẹ jẹ́ ká lò fẹ́ o. Ẹ jẹ́ ká jọ lò fẹ́ o. Ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ kì í bínú. Tọkọtaya ká jọ lò fẹ́ o. Orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká jọ lò fẹ́ o. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Ẹ jẹ́ ká jọ lò fẹ́ o. Èmi tá ẹ túra. Mo ní ká máa lò fẹ́ o.
Ẹ jẹ́ ká fìfẹ́ gbé, ká fìfẹ́ gbé, ká fi ṣàyẹ̀. Bí ẹni owó ní fẹ́ rí, ó lágbára ó jogun lọ. Ohun tó wọ́n bá ṣe tí, bí ti ní lójú ìfẹ́. Amúnilára dání fẹ́ jẹ́, amáyégún amáyétòrò ni. Ìfẹ́ fẹ́ kọjá ìfẹ́, ìfẹ́ kì í ṣe tán rárá.
Nílé ayé tí mo wáyé o, mi ò ní bá wọn ṣọ̀tẹ̀ láyé mi.
Ọlọ́mọ kí akéwì lè fi jẹ́, ẹ jẹ́ àlùfáà kò yẹ wá.
Èmi tá ẹ túra o, ẹ jẹ́ àlùfẹ́ ara mi.
Ẹ jẹ́ àlùfáà o, lárí ilé níbi iṣẹ́. Ètò òṣèlú kan, níbi gbogbo tí a dé.
Àgbájọ wọn la fi sọ̀yà o, òjì ọwọ́ kan kò pẹ̀rù dòrí. Ẹ jẹ́ ká lò fẹ́ o.